Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ah, ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ sà.
Yes sir, orúkọ yín sà?
Túndé Mufutau ni sà.
Mr Túndé Mufutau, láti bo ni?
Láti baba Ògbèrè Baba Ńlá sà.
Nílẹ̀ Ìbàdàn yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀gbọ́n mi kan ni ó ta gbogbo properties wọn.
Ẹ̀dọ́, ìyàwó ẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ta gbogbo properties ẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀gbọ́n yín ńkọ́?
Wọ́n wà ní Libya sà.
Ẹ̀gbọ́n yín wà ní Libya?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n dágbére fún ìyàwó kan tó lọ ni?
Wọ́n dágbére, wọn ìjà, wọn ṣe nǹkan kan.
Ṣé ìyàwó ẹ̀gbọ́n yín bímọ fún ẹ̀gbọ́n yín?
Ọmọ mẹ́rin ni ó wà ní.
Ọmọ four?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo làwọn ọmọ yín wà? Wọ́n jọ ń gbé àtìyá wọn náà ni?
Ó ti wá kó wọn sá lọ báyìí tó kò súnlé mọ́ láti last year. Wọ́n kàn tilẹ̀kùn ta lé yẹn pa, ó dẹ̀ tún ta dúdú àwọn kan lọ.
Ṣé wọ́n ti ọyẹ ta lé náà ni?
Ilẹ̀ tó ṣẹ́kù, bí kéèyàn kọ́ díẹ̀ bí box cutter lórí odidi one plot, kẹsẹ́ yòókù ṣẹ́kù ńlòrún lórun tà ní half a plot. Gbogbo ẹ̀ náà ti tà tán, ti ń kọ́ lélẹ̀ lórí báyìí.
Ẹ̀dúró, ìwé ilé bọ̀dá yín kọ́?
Ó ń bẹ lọ́wọ́ bàbá tí wọ́n ralẹ̀ lọ́wọ́ rẹ̀, ó wà lọ́dọ̀ wọn dìsìn. Ìwé yẹn náà wà lọ́wọ́ àwọn family tí bàbá yẹn ní kí wọ́n lọ tún ṣe wá.
Ẹ ta ló ralẹ̀?
Ẹni tó ralẹ̀, inú àdúgbò kan náà wọ́n jọ ń gbélé jíkẹ́yẹ ń bẹ̀.
No, ilẹ̀ tí ẹ̀gbọ́n yín kọ́lé sí un.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀gbọ́n yín ló ralẹ̀ ní àbí?
Ẹ̀gbọ́n mi ló ra bẹ̀ sà.
Àbẹ́ àjọrà pọ̀ ni?
Kì í ṣàjọra.
So ó kọ ẹ̀gbọ́n yín nìkan ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó kọ ẹ̀gbọ́n yín nìkan ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó ralẹ̀ ń ṣeré ni.
Okay, sà.
Tó yẹ pé ó kọ ẹ̀gbọ́n yín nìkan tí kì í ṣe ó kọ àwọn àtìyàwó wọn o.
Ó kọ wọn ló wà. Ìwé ilẹ̀ yẹn gan bẹ, Evidence wà lórí fóònù mi sà.
Òun dà? Ẹ jẹ́ n kọ́kọ́ wò náà, ẹ jẹ́ n wò náà. Tó bá yẹ pé ó kọ ẹ̀gbọ́n yín nìkan ló wà ń bẹ̀, àyín ó ti rọrùn. Ẹni tó ralẹ̀ ó kò ó ṣeré ní tiẹ̀ ni.
Alright, sà.
Tó ń fọ́.
Ní ilẹ̀ ọ̀hún wà?
Èjìkẹyẹ ló wà.
Sá?
Èjìkẹyẹ ló kó.
Ejíkẹyẹ.
Oko yanrìn.
Ní ilẹ̀ yẹn wà?
Bẹ́ẹ̀ ni sà.
À ẹ bó ni wọ́n ṣe mọ ibi tá à ń sọ yìí gangan? Ẹ àdírẹ́sì, ẹ júwe bẹ̀.
Tá a bá ti yà wọlé yánà àgbàlá, ká sọ pé à ń lọ sóko yanrìn.
Ìyànà àgbàlá.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ok, à ń lọ fún à ń lọ sóko yanrìn.
Ká sọ fún pé à ń lọ sóko yanrìn.
Bàbá dóko yanrìn kọ́?
Tá a bá ti dóko yanrìn, kódà ẹ̀gbọ́n ló kọ́kọ́ dádúgbò yẹn, ó ti dìlú báyìí.
Kí ló kọ ilé wọn bẹ̀ tó bá yẹ kó yẹn lọ?
Ilé bàbá Fífọ̀.
Ilé bàbá Fífọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn ló ń jẹ́ Fífọ̀?
Bẹ́ẹ̀ ni sà, àkọ́bí wọn ní Fífọ̀.
Ok.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ̀yin ará oko yanrìn léjíkẹ́yẹ, kálẹ̀ o.
Ilé ayé.
Ilẹ̀ bàbá Fẹ́fọ̀, ilẹ̀ bàbá Fẹ́fọ̀, táyọ̀ sọ pé rà á.
Ẹ́mbásí ló mú yẹn wá.
Agent lẹ́mbàsì ni?
Agent ni. Inú ibẹ̀ náà ló náà kọ́lé sí.
Ta ló wá rà á? Ẹ̀ mẹ́tò rà á?
Ìmọ̀ tó
Ok, wọ́n ní wọ́n sọ pé ẹ́mbàsì ìjà tí wọ́n ṣiṣẹ́ agent ẹ̀, àwọn ò ṣe wàhálà wọn, àwọn ò tiẹ̀ ṣe mistake pẹ̀lú pé.
Òun àti Jonathan.
Jonah.
Jonathan.
Ok.
Ilé ayé.
Ilẹ̀ bàbá Fẹ́fọ̀, ẹ̀yin tẹ́ alẹ́ bàbá Fẹ́fọ̀ lóko yanrìn léjíkẹ́yẹ, ẹ̀ tí ì ralẹ̀ o.
Tó ń fọmọ ẹ̀ lóyún.
Mr Matthew Ayọ̀ọ́lá, okò ẹ̀gbọ́n yín nu?
Bẹ́ẹ̀ ni sà.
Lé o.
Bàbá tó talẹ̀ fún wọn kọ́?
Wọ́n wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀.
Pásítọ̀.
Inú ibẹ̀ ló náà kọ́lé sí.
Ẹ́?
Inú ibẹ̀ ló náà kọ́lé sí.
Pásítọ̀ Ajíbọ́lá?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ni wọ́n talẹ̀ fẹ́gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Èè, bóyá ìyàwó ẹ̀gbọ́n yín ti lọ ṣèwé mi ni.
Ó ti lọ ṣèwé mi tó fi lọ ta nǹkan lẹ́yìn. Ó ti ta nǹkan gan sa.
Ah.
Ó ti ta nǹkan gan o.
Ah.
Iléeṣẹ́ pure water tán dálẹ̀, gbogbo pumping machine, gbogbo táǹkì Ó ti wọ́n tún ṣe yọ géètì second shop ní tí mo débẹ̀ ń jẹ ta báyìí o.
Forgery ni. Ah, wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀?
No, ṣọ́ọ̀pù wọn wájú ta lé, wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́ ṣọ́ọ̀pù.
Ah, ẹ́.
Bí kẹ́ wá sẹ́lẹ̀kù lẹ́gbẹ̀ẹ́ gbogbo lẹ́yìn náà wọ́n ìkọ́ nǹkan kan lé ní gbogbo ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí.
Owó tó wà nílẹ̀ ni wọ́n ná.
Àwa débẹ̀ báyìí sìn, wọ́n ti kọ́ nǹkan lé lórí.
Àwọn wọ́n fi táyà sí i, wọ́n fi táyà sí i ni, wọ́n fi táyà sí i ni. Ntẹ́kàn sí ni pé ẹ lọ mú orí fóònù lẹ, ẹ lọ mú ìwé yẹn gangan, Original gangan.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ rèé mú wá.
All right sir.
Tẹ bá ti mú un dé, ní tó bá kàn lọ́rọ̀, ẹni tó rà á ń yóò wá ya fífọ̀ lọ.
Bẹ́ẹ̀ni sir. Ok sir. Bẹ́ẹ̀ni.
Yóò gbowó ẹ̀ lọ́wọ́ ya fífọ̀. Bọ́n bá sì ra mọ́, òun ó jowó sórí igbó àtúntì ẹ̀ nu, ó jowó gbóǹtì ẹ̀ nu. Wọ́n ń singin. Ẹ má.
Continue lé kíkọ́ mọ́ o, ká ẹ má náwó ànádànù.
Mọ̀kàn ṣo fún bàbá.
Torí pé ẹ bá kọ̀ bẹ́ẹ̀ bá lọ ná mílíọ̀nù lórí ilẹ̀ ọ̀hún, tẹ́ ẹ ná bílíọ̀nù bẹ́ẹ̀, tó jẹ́ pé ọwọ́ ayédèrú èèyàn lẹ ti ralẹ̀, tẹ́ ẹ ralẹ̀ lọ́wọ́ ọ̀ríjínà, ẹ náwó ẹ ní náwó ànádànù o.
Fúnni nígbà. Ọ̀rọ̀ ó lẹ́gbìn gan.
Bóyá ẹ́mbáṣí ò sì mọ̀ pé ìyá Favour kọ́ ló nílẹ̀.
Tó ń fọ́.
Bóyá Jonathan ò mọ̀ pé ìyá Favour kọ́ ló nílẹ̀. Ẹ ti ń gbọ́ báyìí o, ẹ̀yin tẹ́ ẹ mú ẹni tó ralẹ̀ bàbá Favour lọ, ẹ tètè pé ìyá Favour o kó dáwó padà, kẹ́yìn náà ó sì máa tú búlọ̀kù kó tó gbẹ.
Ayọ̀ fúnni nígbà tó bá.
Má jẹ́ pé òye yín, ẹ lọ bá mú ọ̀ríjínà wé ń wá, ẹ wẹ́ wá fi yókùn lẹ̀ fọlọ́hún.
Kò sí wàhálà.
Ẹ ti gbọ́.
Kò sí wàhálà.
Ẹ fọkàn balẹ̀ nígbà jẹ́ pé kì í ṣe Mr and Mrs.
Kì í ṣe Mr and Òun náà mo fi hàn yín.
Mr nìkan ni. Ah, Mr nìkan ni.
Mr nìkan bí lẹ rí yìí.
Ah, no.
Ẹ rí.
Mo rí lórí fóònù ni.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n original kó jẹ́ pé Mr náà ni.
Iná ló wà ń bẹ̀ sà. Iná ló wà ń bẹ̀ sà.
Ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
N tó wà lórí fóònù ló wà lórí original.
Iná ló wà lórí original.
Ó ti tán.
Kò sí wàhálà.
Ẹ máa jó, ẹ máa yọ̀.
All right, sir.
Ẹ ǹdẹ fúnra yín.
All right.
Ẹ dàbọ̀.
Ilé ayé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.